Ahọ́n, ahọ́n, rèmí, ahọ́n, rèmí, ahọ́n. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Rèmídé Aláríyá, ẹ káàbọ̀ padà sórí ìkànnì yín. Ẹ̀yin tèmi, àjíire bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ bá ti ń gbọ́ mi. Èwo ni mo tún mú wá sórí ìkànnì yín lónìí? Ahọ́n la pàkọ́lé ẹ̀, tongue. This movie is shaking is very, very interesting, guys. Àwọn wo ló wá kópa ń bẹ? Àwọn òṣèré jàǹkànjàǹkàn ló kó sínú eré tá pàkọ́lé ẹ̀ ní Ahọ́n yìí. Ibẹ̀ la ti rí àǹtí wa Wùnmí Toríọlá. Ibẹ̀ náà la ti rí bọ̀dà wa Habib Alàgbé. Ibẹ̀ náà la ti rí bọ̀dà wa Kọ́lá Ajéyẹmí àti àǹtí wa Àníkẹ́ Àmì àtàwọn òṣèré jàǹkànjàǹkàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibo ló wá tí wọ́n ń ṣe àfikún Ahọ́n? Orí Àpáta TV. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Ṣé ahọ́n wá ní apá kejì? Ẹ̀yin tèmi, ẹ̀yin tẹ̀ sí mi ní abala ìrántí tó jẹ́ comment section. Tó bá ti ń ṣàfihàn, èmi á tẹ̀ sí yín níbẹ̀. ASAP. Ẹ̀yin tèmi, ASAP ni màá tẹ̀ sí yín tí ò ní lọ far rárá, tí ò ní gbà yín ní àkókò, ní kọ́mọ́ kóbó, òun lèmi á tẹ̀ sí yín bẹ́ẹ̀. Sẹ́yìn tèmi, ẹ̀yin náà ẹ tara ṣàṣà kẹ́ lọ wo Ahọ́n lórí Àpáta TV. Ibẹ̀ ló ti ń ṣàfihàn. Eléyìí ṣe kí ni, ó gbẹ́bẹ̀, ó dùn bẹ́ẹ̀. Movie eléyìí kọ́yàn lọ́gbọ́n, ó kọ́yàn lọ́gbọ́n gan ni. Sẹ́yìn tèmi, ẹ̀yin náà ẹ tètè lọ wò ó. Nínú èpè àtàdúrà ẹ fi kan ránṣẹ́ sí mi. Bóyá movie yìí dùn àbí ó dùn. Sẹ́yìn tèmi, ẹ̀yin náà ẹ tètè lọ wò ó. This movie is very, very interesting. Ẹ̀yin òṣèré wa, kudos fún yín. Ẹ kú akitiyan. Ọlọ́run á sọ agbára yín dọ̀tun. Lágbára Ọlọ́run, lágbára Elédùà, lágbára Elédùmarè. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí mo ti máa ń gbàládùra fún everybody pé ibi tẹ́tí mówó, tẹ́tí fi ṣe data kò ní tán bẹ́ẹ̀. Àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa náà kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, èmi ò rí jù báyìí lọ. Èmi ni tiyín tòótọ́, Ìrèmídé Aláríyá. A tún máa pàdé o. So ẹ̀yin tèmi, clock it. So guys, ó dàbọ̀, ire o.